Aláròye máa wí o.
Ìjà Dangote àti NNPC bá ibòmíì yọ. Tinubu ti bá wọn dá sí i, àmọ́ kò jọ pé àwọn NNPC gbọ́rọ̀ sáàrẹ lẹ́nu. Kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ìsinmi ọlọ́sẹ̀ 2 tó lọ dé ní ìjà tí iléeṣẹ́ elépo ilé wa NNPC ń bá ilé ìfọpo Dangote jà ti fẹjú rẹpẹtẹ, tí ọ̀rọ̀ náà sì ti di pé kí kálukú ṣòwò ẹ̀ lọ́tọ̀ kó mọ iye tó bá pa. Àwọn NNPC ní àwọn ò ní ra epo àwọn lọ́wọ́ Dangote, kàkà bẹ́ẹ̀ àwọn á lọ máa ra epo bẹntiróòlù láti ilẹ̀ òkèèrè bí àwọn ti ń ṣe tẹ́lẹ̀ ni. Ohun tó fa ìjà ni pé àwọn Dangote gbé epo fún NNPC, àmọ́ nígbà tí NNPC dẹ́ta, wọ́n fi owó gọbọi tó lé ní 100 náírà lé epo náà. Iye bẹ́ẹ̀ ni wọ́n sì gbé e fáwọn tó ń ra epo lọ́wọ́ wọn. Wọ́n ní iye tí Dangote gbé epo fáwọn nìyẹn. Ọ̀rọ̀ náà dùn àwọn iléeṣẹ́ Dangote, wọ́n sì jáde láti sọ fún gbogbo ayé pé àwọn kò ta epo fún àwọn NNPC ní iye tí wọ́n ń wí yẹn o, iye tí àwọn tà á fún wọn rèé. Àwọn ni wọ́n fi owó kún lápò ara wọn. Kàkà kí àwọn NNPC rí àlàyé gidi kan ṣe, kátikàti ni wọ́n ń sọ bí ọmọ kú lọ́wọ́ adití. Ó sì hàn pé gbogbo ohun tí wọ́n wá kò ju bí wọn yóò ṣe sọ iléeṣẹ́ Dangote lẹ́nu lọ. Láti ìbẹ̀rẹ̀, kò sí ohun méjì tó jọ pé àwọn NNPC ń wá ju bí akùdé yóò ṣe bá iléeṣẹ́ ìfọpo Dangote tí wọn yóò fi di nǹkan yẹpẹrẹ lójú gbogbo àwọn ọmọ Nàìjíríà. Nítorí àwọn ọ̀gá ní NNPC kà á sí nǹkan ìtìjú pé ohun tí àwọn kò lè ṣe fún bí 40 ọdún, ẹnìkan yóò wá dé lójijì tí yóò sì ṣe kinní náà láṣeyanjú. Ìdí nìyí tí iléeṣẹ́ náà fi bẹ̀rẹ̀ sí polongo lóríṣiríṣi ọ̀nà tí wọ́n ń sọ pé àwọn ti jí dìde, nǹkan yóò yàtọ̀ pátá níléeṣẹ́ àwọn. Àmọ́ ohun táwọn èèyàn ń sọ ni pé ọ̀rọ̀ NNPC kò nílò ariwo, nítorí ilé ìfọpo mẹ́rin làwọn náà ní, ẹyọ kan ní ti Dangote. Tí àwọn bá ti lè ṣe é, bóyá ẹyọ kan ló ṣiṣẹ́ nínú tiwọn, bóyá méjì ni, kò sí bí Dangote yóò ṣe rí akọ kan ṣe sí wọn rárá. Àrà tó bá sì wù wọ́n ni wọn yóò fi Dangote dá. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Nàìjíríà ni yóò wà lẹ́yìn wọn, àgàgà bí wọ́n bá ti ń ta epo fún wọn lówó tó rọjú. Àmọ́ NNPC kò ṣe eléyìí. Ọ̀pọ̀ ọjọ́ tí wọ́n sì ti lérí pé ilé ìfọpo àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ló jẹ́ àlá tí kò ṣẹni ìrọ́gbù. Gbogbo eléyìí ni àwọn ọ̀gá ńláńlá tí wọ́n wà ní NNPC gbọ́, títí dórí ọ̀gá wọn àgbà Mele Kyari àti mínísítà abẹ́lé fún wọn. Ṣùgbọ́n wọ́n gbọ́rọ̀ náà lásán ni. Gbogbo akitiyan tí wọ́n ní àwọn ṣe láti rí i pé ilé ìfọpo kan tilẹ̀ ṣiṣẹ́ nínú mẹ́rin kò so èso rere, nítorí àwọn ilé ìfọpo wọn ní Warri, Port Harcourt àti Kaduna kò ṣiṣẹ́ láti ọdún yìí wá. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀gá wọn àtàwọn ọmọọṣẹ́ wọn sì ń gbowó lọ́dọọdún láti tún àwọn ilé ìfọpo wọ̀nyí ṣe. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò ṣiṣẹ́, epo jálá kan báyìí kò sì ti àwọn ilé iṣẹ́ ìfọpo náà jáde. Ohun tí NNPC ń ṣe ni láti máa ra epo wá láti òkè òkun, àmọ́ màgòmágó pọ̀ nínú ohun tí wọ́n ń rà wọlé. Oṣooṣù níjọba Nàìjíríà sì ń san owó ìrànlọ́wọ́ lórí epo, níbi tí àwọn kan ti dúró tí wọ́n ń fi ètò náà jí owó dọ́là kó lóṣooṣù, tí àwọn kan sì fi ń ṣe fàyàwọ́ tí wọ́n ń gbé epo bẹntiróòlù Nàìjíríà lọ sí orílẹ̀-èdè míì. Nítorí èyí níjọba Tinubu ṣe yọ owó ìrànwọ́ tí wọ́n máa ń san lórí epo bẹntiróòlù. Látìgbà náà ni owó epo bẹntiróòlù ti ń fojoojúmọ́ lọ sókè láti ọ̀dọ̀ àwọn NNPC. Nígbà tí àwọn Dangote sì dé pẹ̀lú ilé ìfọpo wọn, àwọn èèyàn ti rò pé ọ̀rọ̀ náà yóò yanjú. Àmọ́ ìjà tí àwọn NNPC ń bá Dangote jà kò jẹ́ kí aráàlú jẹ̀gbádùn kankan nídìí ọ̀rọ̀ yìí. Kódà títí di àsìkò yìí, kò tí ì sẹ́ni tó mọ bí nǹkan yóò ṣe rí. Ìdí sì ni pé gbogbo ọ̀nà pátá làwọn NNPC ń bá gbégidínà fún iléeṣẹ́ tuntun yìí. Ó sì hàn pé ohun tí wọ́n ń wá gan-an ni bí kinní náà kò ṣe ní í ṣiṣẹ́. Yàtọ̀ sí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ra epo wọlé láti ilẹ̀ òkèèrè, wọ́n ń lé àwọn alágbàtà epo lọ́dọ̀ wọn, tí àwọn tó sì ń kó epo wọ̀lú di yẹ́bẹyẹ̀bẹ. Àmọ́ àwọn tí wọ́n ń kó epo wọ̀lú yìí kò rí ọgbọ́n dá pé kí epo náà má léwó sí i. Bí NNPC ti ń kó epo wọ Nàìjíríà, bẹ́ẹ̀ lówó epo ń lọ sókè sí i. Bẹ́ẹ̀ bó bá jẹ́ àjọṣe wà láàrin NNPC àti Dangote, èyí kò lè ṣẹlẹ̀. Owó epo yóò bẹ̀rẹ̀ sí wálẹ̀ bí wọ́n bá ti ní àjọṣe tó dára ni. Ìjà ojoojúmọ́ yìí ni kò jẹ́ o. Nínú ìjà yìí ni wọ́n wà.
tí Tinubu fi ti ìrìn àjò ẹ̀ dé lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún tó sì bá wọn dá sí i. Lọ́sẹ̀ tó kọjá yìí, Tinubu ní kí ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti ọ̀rọ̀ epo bẹntiróòlù pàdé, èyí tí mínísítà fún ètò ìnáwó orílẹ̀-èdè wa, Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, jẹ́ alága wọn. Ohun tí wọ́n torí ẹ̀ pè wọ́n ní kí wọ́n yanjú ọ̀rọ̀ epo yìí, kí ariwo lónìí ariwo lọ́la sì dópin. Nígbà tí wọ́n fẹ́ pè pàdé náà, kó má di pé ẹnìkan ló wà níbẹ̀ ẹnìkan kò sí, kí ọ̀rọ̀ gbogbo sì lè yanjú, wọ́n pe Alhaji Dangote tí í ṣe aláṣẹ ilé epo tuntun yìí, wọ́n sì pe Mele Kyari tí í ṣe ọ̀gá àgbà pátá fún wọn ní NNPC. Gbogbo wọn ló jọ jókòó láti parí aáwọ̀ náà. Lára àwọn ohun tí NNPC ń sọ fáwọn èèyàn ni pé iléeṣẹ́ Dangote kò lè fọ epo tó tó láti lò fáwọn ọmọ Nàìjíríà. Àmọ́ níbi ìpàdé yìí, Dangote sọ fún wọn pé kò sí òótọ́ nínú ọ̀rọ̀ tí àwọn tó ń sọ bẹ́ẹ̀ ń gbé kiri. Ó ní lọ́dọ̀ àwọn, lítà epo bẹntiróòlù 500 mílíọ̀nù làwọn ní nípamọ́, bẹ́ẹ̀ làwọn ń pèsè epo bẹntiróòlù lítà 30 mílíọ̀nù lójoojúmọ́. Kò sì sí iye epo tí gbogbo Nàìjíríà fẹ́ lò lójúmọ́ kan táwọn kò ní pèsè ẹ̀ fún wọn. Ọ̀rọ̀ yìí làwọn tó wà nípàdé gbọ́ tó bí wọn nínú, nítorí ohun tí wọ́n ti ń gbọ́ tẹ́lẹ̀ ni pé Dangote kò ní epo tó tó láti tà fáwọn ní NNPC. Ìdí nìyí tí NNPC ṣe ń lọ ra epo níta. Àwọn tó wà nípàdé náà ni àwọn kò mọ ìdí tí NNPC yóò ṣe máa ra epo láti ìta. Wọ́n ní kinní náà kò mú ọgbọ́n dání rárá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ra epo lọ́wọ́ Dangote nílé àti àwọn tí wọ́n bá tún nílé ìfọpo tiwọn náà nílẹ̀ wa. Ọ̀gá àwọn NNPC náà lòun ti gbọ́, àmọ́ àwọn ti ra epo kan tó ti wà lórí omi báyìí. Bí ìyẹn bá ti délẹ̀ tí àwọn ti gbà á, àwọn yóò mọ bí àwọn ti máa máa ṣe. Nígbà tí wọ́n gbé epo náà dé tí NNPC gbà á, níṣe ni wọ́n tún fowó kún owó epo. Wọ́n ní iye tí àwọn rà á ni, àti pé epo tí wọ́n rà kò tó kinní kan, nítorí gbogbo ohun tí wọ́n kó wọlé kò ju èyí tí Dangote lè pèsè láàrin ọjọ́ 2 péré lọ. Nígbà tí wọ́n ti sọ̀rọ̀ báyìí tó sì hàn pé Tinubu ti bá wọn dá sí i, ohun tó kù táwọn èèyàn rò ní pé káwọn NNPC àtàwọn alágbàtà bẹ̀rẹ̀ sí ra epo láti ọ̀dọ̀ Dangote. Àfi bí àwọn alágbàtà àti NNPC ṣe tún gbé òmíì jáde lójijì. Ohun tí àwọn alágbàtà kọ́kọ́ sọ ni pé epo tí Dangote ń tà tí wọ́n jù. Wọ́n ní epo rẹ̀ wọ́n ju ti NNPC lọ, pé 1,050 náírà lòun ń ta epo ẹ̀, bẹ́ẹ̀ owó tí NNPC ń ta tiwọn kò tó bẹ́ẹ̀ yẹn. Lójú ẹsẹ̀ làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í bu ẹnu àtẹ́ lu Dangote. Ohun tí wọ́n sì ń sọ ni pé kí wàá ní àǹfààní pé ó nílé iṣẹ́ tó ń fọ epo tí owó epo tó ń tà kò lè rọjú ju ti àwọn tí àwọn ń rà láti òkè òkun lọ. Nígbà náà nílé iṣẹ́ Dangote jáde. Alukoro àgbà fún iléeṣẹ́ náà, Anthony Chiejina, fúnra ẹ̀ ló kéde pé irọ́ gbu làwọn alágbàtà náà ń pa o. Ó ní kò sí ohun tó jọ ohun tí wọ́n ń sọ rárá. Ó ní iye tí NNPC ń ta epo làwọn náà ń tà á, kódà tàwọn tún dínwó ju tiwọn lọ. Ó ní bí àpẹẹrẹ, bó bá jẹ́ àwọn tó ń fi ọkọ̀ ojú omi ra epo tí wọ́n ń gbé lọ síbòmíì ní 750 náírà, 960 làwọn ń ta lítà fún wọn. Bẹ́ẹ̀ iye tí àwọn NNPC ń ta tiwọn ní 972 náírà, 972 náírà. Wọ́n ní tó bá jẹ́ tírélà làwọn fi tà á, 1,010, 990 náírà làwọn ń tà á. Iye tí NNPC sì ń ta tiwọn náà nìyẹn. Àmọ́ Chiejina tú àṣírí míì. Ó ní àwọn NNPC àtàwọn alágbàtà kan ti gbé àwọn kan dìde láti máa ṣe ayédèrú epo bẹntiróòlù kí wọ́n sì máa tà á sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ayédèrú ni èyí tó lè mú àjàkálẹ̀ àrùn bá ará ìlú tí yóò sì máa bá mọ́tò àwọn tí wọ́n bá ń lò jẹ́. Wọ́n ní ohun tí àwọn ṣe ń pariwo báyìí ni pé lẹ́gbẹ̀ẹ́ àwọn ní Lẹ́kí níbẹ̀ làwọn NNPC gbé àwọn iléeṣẹ́ náà sí, tí wọ́n sì láwọn iléeṣẹ́ ìlú òyìnbó kan ni. Wọ́n ní àwọn ń sọ eléyìí nítorí nígbà tí wọ́n bá ń ṣe ayédèrú epo bẹntiróòlù tó sì jẹ́ ẹ̀gbẹ́ àwọn níbẹ̀ ni wọ́n múlé sí, àwọn èèyàn lè rò pé láti iléeṣẹ́ àwọn ni epo burúkú bẹ́ẹ̀ ti ń jáde fáwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní èyí tó burú ni pé iléeṣẹ́ ìjọba tó yẹ kó ṣe àyẹ̀wò láti mọ àwọn epo tó lè dá wàhálà sílùú bẹ́ẹ̀, iléeṣẹ́ náà kò ní irinṣẹ́ tí wọn yóò fi ṣe àyẹ̀wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lú èyí, àrà tó bá wu àwọn tí wọ́n fẹ́ ṣe ayédèrú epo náà ni wọ́n lè dá o. Bí nǹkan sì ṣe rí yìí, bí ìjọba kò bá dá sọ̀rọ̀ yìí ní kíákíá, kò sẹ́ni tó lè mọ ohun tí yóò ṣẹlẹ̀ o.
Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.